Jésù ń pè wá lọ́sàn-án lóru, láàrin ìròmí ayé, lójoojúmọ́ la gbóhùn rẹ̀ wípé Christian tẹ̀lé mi. Àwọn apọ́sítélì gbàanì ní odò Gálílì ni wọ́n kọ́ ilé ọ̀nà sílẹ̀, gbogbo wọn sì ń tọ̀ lẹ́yìn. Jésù ń pè wá kúrò nínú ohun ayé asán yìí, láàrin afẹ́ ayé òun wí pé Christian ẹ fẹ́ràn mi, láàrin ayọ̀ àtẹkùn wá, láàrin làálàá òǹrọ̀rùn, tántán ló ń pè ló ń rárá pé Christian ẹ fẹ́ràn mi. Olùgbàlà nípanu rẹ̀, jẹ́ kí a gbọ́ ìpè rẹ̀, fetí gbọ́ràn fún gbogbo wa, ká fẹ́ ọ ju ayé lọ. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá mi, orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run o, àgbàlagbà ọjọ́, ọba tárúgbó sọdọ̀lẹ́, agbé ọ̀gá nítorí pé ìwọ ni Ọlọ́run wa o, ìjìnlẹ̀ ìfẹ́, ọba táyé ò sọ dọ̀lẹ́. Agbé ọ̀gá nítorí pé ìwọ ni ọ̀rọ̀ Ọlọ́run, gba ọpẹ́ wa. A yìn ọ́ lógo nítorí pé ọ̀rọ̀ rẹ yóò tún tú wa sílẹ̀ lónìí o, torí pé ọ̀rọ̀ rẹ yóò tún mú wa láradá. Ọlọ́run, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ẹ̀mí mímọ́ Ọlọ́run wa tọ́ wa sọ́nà. Ọlọ́run tó ń jẹ́ ọ̀rọ̀ tìkára rẹ, wá bá wa sọ̀rọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó dá wa láre, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó fún wa ní ìdáǹdè, jẹ́ kí a lè mọ gbé ọ̀gá, jẹ́ ká lè mọ yìn ọ́ lógo. Ní ìparí ohun gbogbo, kí ògo jẹ́ tirẹ̀. Fún wa ní etí ẹ̀mí, fún wa ní etí ìgbọ́ àti àyà ìgbàṣe, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àyànfẹ́ nínú Kristi Jésù, àkókò ti tó ní abala tí a pè ní ìrere, níbi tí a ti jọ máa sọ̀rọ̀ ìrere Jésù Kristi lónìí. Ní ọ̀sẹ̀ tó kọjá níbẹ̀ náà ni a ti sọ̀rọ̀ lórí ohun tí a pè ní lẹ́yìn àjínde, òun náà ni ìgbàsókè. Lẹ́yìn rẹ̀ ni ìgbàsókè, àjínde. Ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tí ó jẹ́ kí òye ọ̀rọ̀ rẹ̀ kí ó máa yé wa síwájú àti síwájú sí i. Ní ọ̀sẹ̀ tó kọjá náà la ṣàlàyé lẹ́yìn ìgbà tí Jésù fi ara hàn fáwọn ọmọ ẹ̀yìn. Ẹ rí wípé àárán Maria Magdalene àti àwọn Maria tó kù tí wọ́n jọ lọ sí ibojì Jésù nígbà láti lọ wo òkú rẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀ ni wọ́n rí wípé Jésù ti jíǹde. Áńgẹ́lì náà wí fún wọn wípé ẹ lọ rèé wí fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé kán lọ pàdé ẹ̀ ní Gálílì gẹ́gẹ́ bí ó ti wí fún wọn kó tó di wípé a kàn Jésù mọ́gi àgbélébùú. Ẹ rí pé ṣáájú ni Jésù náà ti sọ fún wọn bẹ́ẹ̀. Nígbà náà ni wọ́n sì lọ rí pàdé rẹ̀ ní Gálílì, eléyìí tí a máa ń ṣe ìrántí rẹ̀ ní ọjọ́ọjọ́ Monday tí a máa ń pè ní Easter Monday lákòókò ọdún àjíǹde. Lẹ́yìn ìgbà yìí náà ni Jésù farahàn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn tí ó sì bá wọn lò ọjọ́ bíi mélòó kan kó tó di wípé a gbà sí àwọsánmọ̀. Nínú ìwé Ìṣe Àpọ́stélì orí 1 tí a kà ní ọ̀sẹ̀ tó kọjá fún wa, ní bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 6 síwájú sí i. Ní ọ̀sẹ̀ tó kọjá òun náà ni mo wá ṣàlàyé fún yín wípé Jésù sọ fún wọn ní ẹsẹ̀ 8 nínú ìwé Ìṣe Àpọ́stélì orí 1 ọ̀hún. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Amen.
Arákùnrin pẹ̀lú arábìnrin tó lórí ọ̀fẹ́ láti máa wò mí lọ́wọ́lọ́wọ́ lórí ètò Ẹkú Ọjọ́ Ìsinmi ní abala tí a pè ní ìhìnrere. Ìhìnrere Kristi Jésù ló tún tọ̀ yín wá lọ́sàn-án òní o. Nínú ìwé Ìṣe Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 8, wọ́n tún kà lẹ́ẹ̀kan sí. Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Mo fẹ́ kí ọ̀rọ̀ yìí yé wa dáadáa. Ẹ jẹ́ á fọ́ sí wẹ́wẹ́, kákan fọ́ sí bíi ọ̀nà mẹ́ta kó ba lè yé wa. Ẹ̀mí Mímọ́, iṣẹ́ mà kù fún ọ láti ṣe. A kì í ká láṣẹ tì kú iṣẹ́. Ẹ̀mí Mímọ́, wá parí iṣẹ́ rẹ o. Ẹ̀mí Mímọ́, iṣẹ́ kù fún ọ láti ṣe. Ẹ̀mí Mímọ́, iṣẹ́ kù fún ọ láti ṣe. A kì í ká láṣẹ tì kú iṣẹ́ o. Ẹ̀mí Mímọ́, parí iṣẹ́. Àyànfẹ́, ó ní ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára. Àkọ́kọ́ leléyìn ẹ̀dìmú. Ẹlẹ́ẹ̀kejì tó ní protocol nínú tó jẹ́ ṣùgbọ́n rẹ̀, nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín, ẹlẹ́ẹ̀kejì leléyìn. Ẹlẹ́ẹ̀kẹta rèé o, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù ni o, àti gbogbo Jùdíà ni o, àti ní Samaria ni o, àní títí dé òpin ilẹ̀ ayé. Ibikíbi èyí tó lè wù kẹ́ ẹ dárúkọ, bóyá l'Amẹ́ríkà ni o, bóyá ní London ni o, bóyá ní Germany ni o, bóyá ní France ni o, bóyá ní eastern part of the world ni o, Pakistan ni, Iran ni, Afghanistan ni, Saudi Arabia ni, nǹkan kan ni, bóyá ní western part ni tí mo ti kọ́kọ́ kà lẹ́ẹ̀kan, àwọn ilẹ̀ Europe, bóyá ní ilẹ̀ Áfíríkà, ilẹ̀ adúláwọ̀ ni, níbikíbi, ó ní àní títí dé òpin ilẹ̀ ayé, torí tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Ọ̀rọ̀ yìí mẹ́ta láti pín sí o, ọ̀kan ṣoṣo ni o, mẹ́ta nínú ọ̀kan. Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín. Lẹ́yìn náà lẹ́ẹ̀tọ́ wá máa ṣe ẹlẹ́rìí mi. Ẹ máa ṣe ẹlẹ́rìí mi, bẹ̀rẹ̀ láti Jerúsálẹ́mù títí dé gbogbo Jùdíà, títí dé Samaria, títí tí ó wàá fi tàn kálẹ̀ káàkiri àgbálá ayé. Àyànfẹ́, àkórí ọ̀rọ̀ ẹ̀ ní sọ wípé the need for the Holy Spirit, ìwúlò Ẹ̀mí Mímọ́, èrèdí tí ẹ fi nílò Ẹ̀mí Mímọ́, pàtàkì rẹ̀, in tó fi pọn dandan, in tó fi ṣe kókó fún Kìrìsìtẹ́nì láti ní Ẹ̀mí Mímọ́. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé Ẹ̀mí Mímọ́ ṣe pàtàkì fún ọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì? Oh my God! Àyànfẹ́, Ẹ̀mí Mímọ́ ó jẹ́ dandan fún Kìrìsìtẹ́nì. Bóyá arẹ́ni tó sọ fún ọ wípé kò tiẹ̀ nítumọ̀, èmi ń sọ fún ọ wípé irú ènìyàn bẹ́ẹ̀ ń parọ́ fún ọ ni o. You cannot be a Christian without possessing the Spirit of Christ. O kò lè jẹ́ Kìrìsìtẹ́nì láì jẹ́ wípé o ní ẹ̀mí Kristi nínú. Bí ènìyàn kan bá pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì tí ẹ̀mí Kristi ò gbénu rẹ̀, irú ènìyàn bẹ́ẹ̀ ń tanra rẹ̀ jẹ, kì í ṣe Kìrìsìtẹ́nì. Ẹ rántí bí ọ̀sẹ̀ kan tàbí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, mo wí fún yín pé ìwé mímọ́ fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé Antioch ni wọ́n ti kọ́kọ́ pè wọ́n ní Kìrìsìtẹ́nì, torí pé gbà tí wọ́n wo àwọn ará àwọn tó ń pè ní Kìrìsìtẹ́nì, wọ́n rí wípé wọ́n fìwà jọ ẹni tí à ń pè ní Kristi. Wọ́n ń rìn bíi Kristi, wọ́n ń wọṣọ bíi Kristi, wọ́n ń sọ̀rọ̀ bíi Kristi, wọ́n gbogbo ni wọ́n ṣe, wọ́n fi jọ Kristi. Wọ́n wá wò wọ́n pé ẹ wo àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ń ṣe bí ọkùnrin Kristi ni, àwọn Kìrìsìtẹ́nì. The attribute of the Lord Jesus Christ must be on the inside of you and the outside of ó gbọ́dọ̀ wà ń bẹ̀, within and without of you. Attribute ẹ̀, ìṣe rẹ̀, nígbà náà ni a tó gbà pé Kìrìsìtẹ́nì ní ẹni tó fi wà jọnu. Jésù ò sì ṣe ohunkóhun nínú ara bí kò ṣe nínú ẹ̀mí. O gbọ́dọ̀ ní ẹ̀mí Kristi. Ẹ já lọ sínú ìwé ìhìnrere Jòhánù orí 6. Ìwé ìhìnrere Jòhánù orí 6. Ọ̀rọ̀ tí mò ń sọ ní ìsinyìí yóò lè yé wa dáadáa. Ìwé Jòhánù orí 6, John chapter 6 Verse 63: ẹ̀mí ní sọ ní di ààyè, ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọn ni tí mò ń sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni. Hallelujah. Mo wá lọ sí verse 65 ẹ̀. Ó ní, nítorí náà ni mo ṣe wí fún yín pé kò sí ẹni tí ó lè tọ̀ mí wá bí kò ṣe pé a fi fún un láti ọ̀dọ̀ bàbá mi wá. Hallelujah. I want to lay emphasis on chapter 63. Ó ní ẹ̀mí ní sọ ní di ààyè, ara ò ní èrè kan. Ohun àkọ́kọ́ tí ẹ̀kọ́ mọ̀ òun ni wípé without the Spirit of God, you cannot be alive. And this life we are talking about, it is not just, ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni kéèyàn wà láyé, ọ̀tọ̀ ni kéèyàn wà láàyè. Oh my God. Ẹ̀mí ní sọ ní di ààyè, ara ò ní èrè kan. Wíwà láàyè pín sí ipa méjì. Èèyàn lè wà láyé kó má wà láàyè. Bí ènìyàn bá wà láyé, bí kò bá ní ẹ̀mí Ọlọ́run, irú wọn kò sí láàyè. Wọ́n wà fún ìgbà díẹ̀ tí ikú yóò fi pojú wọn dé. Wọn kì í lè ní àǹfààní sí àjíǹde, sí ìyè. Ẹ já lọ sínú ìwé Genesis orí 2 ẹsẹ̀ 7, Genesis chapter 2 verse 7. Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ́ ènìyàn, ó sì mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Ẹ̀mí ìyè tí Ọlọ́run mú sí erùpẹ̀, nígbà tí Ọlọ́run mọ erùpẹ̀, erùpẹ̀ ó wà lifeless. There is no life in it. When God created man with dust, it was lifeless. Kò sí nǹkan tí à ń pè ní ẹ̀mí nínú rẹ̀. Ó kàn dàbí ṣìgìdì kan tí a kàn mọ́ bí igi kẹta kàn gbẹ́ lére. Kò sí ẹ̀mí nínú rẹ̀ lọ́tọ̀ tìgbà tí Ọlọ́run ní ẹ̀mí ìyè. Ó ní Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ́ ènìyàn, ó sì fi ẹ̀mí ìyè sí inú imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Ọ̀ǹtìgbà tí ẹ̀mí Ọlọ́run tí ó wọnú ènìyàn ni ó tó di alààyè ọkàn. Nígbà náà ló tó lè gbé apá, ló lè gbé ẹsẹ̀, ló tó lè rìn, ló tó lè sọ̀rọ̀, ló tó lè sọ pé òun ó jókòó, òun ó nàró, òun ó jẹ, òun ó mu. Now, Jésù wá lé emphasis nínú ìwé Jòhánù orí 6 yẹn, verse 63, pé ẹ̀mí mọ̀ ní sọ ní di ààyè, ara ò ní èrè kan. Bí ẹ bá wá dé inú ìwé Róòmù, wá sọ pé to be carnally minded is death, but to be spiritually minded is life and peace. Èrò ti ara ikú ni, ṣùgbọ́n èrò ẹ̀mí òun ní ìyè àti àlàáfíà. Náà mo padà sínú ìwé Ìṣe Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 8: ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín. Mo sọ fún yín wípé nígbà tí a mọ erùpẹ̀, ó wà lifeless, kò lè gbé apá, kò lè gbé ẹsẹ̀, kò lè function gẹ́gẹ́ bí ènìyàn. But the moment tí Ọlọ́run mí èémí ìyè sínú rẹ̀, ó gba agbára. Àyànfẹ́, erùpẹ̀ tí ò lè dìde kúrò nílẹ̀, erùpẹ̀ tí ò lè perform, erùpẹ̀ tí ò lè sọ̀rọ̀, erùpẹ̀ tí ò lè rìn, erùpẹ̀ tí ò lè ṣe kankan, nígbà tí èémí wọnú ẹ̀, èémí ìyè, èémí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run, nígbà tí ó wọnú erùpẹ̀ wá, erùpẹ̀ sọjí, ó dìde, ó lè perform, ó lè rìn, ó lè sọ̀rọ̀. Tán bá sọ̀rọ̀ sí, òun náà lè respond. The need for the Holy Spirit. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì lónìí, wọ́n sì ń rìn bí afọ́jú torí wípé ẹ̀mí Ọlọ́run ò tí ì dé. Ẹ má gbàgbé pé Jésù ló ṣe ìlérí ẹ̀mí mímọ́ o. Jésù ló ṣe ìlérí ẹ̀mí mímọ́ nínú ìwé Jòhánù. Ó ní, èmi ó rán olùtùnú sí yín, èmi ó rán olùtùnú, èmi ó rán sí yín. Nínú ìwé Jòhánù orí 14, wọ́n kà láti bí ẹsẹ̀ 15 wá sísàlẹ̀. Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ó pa òfin mi mọ́. Èmi ó sì béèrè lọ́wọ́ Baba, òun ó sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láé. Àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí Aráyé kò lè gbà nítorí tí kò rí i, bẹ́ẹ̀ ni kò sì mọ òun, ṣùgbọ́n ẹ̀yin mọ òun, nítorí tí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Ẹsẹ̀ 18, èmi kì yóò fi yín sílẹ̀ ní aláìní baba, èmi ó tọ̀ yín wá. Ẹsẹ̀ 19, nígbà díẹ̀ sí ayé kì yóò sì rí mi mọ́, ṣùgbọ́n ẹ̀yin ó rí mi, nítorí tí èmi wà láàyè, ẹ̀yin ó sì wà láàyè pẹ̀lú. Ní ọjọ́ náà ni ẹ̀yin ó mọ̀ pé èmi wà nínú bàbá mi, àti ẹ̀yin nínú mi, àti èmi nínú yín. Praise the Lord. I want to lay emphasis on verse 16 and 17. Èmi ó sì béèrè lọ́wọ́ bàbá, òun ó sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láì. Kí ni olùtùnú mìíràn yóò ó wá explain ẹ̀ ní verse 17. Ó ní àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà nítorí tí kò rí, bẹ́ẹ̀ ni kò sì mọ òun, ṣùgbọ́n ẹ̀yin mọ òun nítorí tí òun bá yín gbé, yóò sì wà nínú yín. The need for the Holy Spirit. Jésù ló ṣe ìlérí lẹ́yìn ìgbà tí ó wí fún ẹ láti bí ẹsẹ̀ ìkíní tẹ́ bá ka ìwé Jòhánù orí 14 yẹn. Àmọ́ ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹgbà Ọlọ́run bẹ́ẹ̀ sì gbà ń gbọ́ pẹ̀lú. Nílé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Ìbámu ṣe bẹ́ẹ̀ ni èmi lọ́ọ́ rè pèsè àyè sílẹ̀ fún yín. Gbogbo àwọn ìlérí nígbà Jésù ṣe ìlérí yẹn pọ́n, I am taking you to heaven. In my Father's house there are many mansions. I am taking you there. Be rest assured. Do not be dismayed. Do not be troubled. I am coming back. Níbi tẹ́mi wà pẹ̀lú kí n lè mú yín lọ síbẹ̀. But before that time, you need a comforter, somebody that is going to be with you, somebody who is going to be putting you through. Ẹni tí ó máa sọ fún yín, tí ó máa fi ẹsẹ̀ yín lé òtítọ́. Ó ní àní ẹ̀mí òtítọ́ ni. Ó lé emphasis. Some people got it all wrong. Wọ́n rò pé wòlíì kan ló ń padà bọ̀. Ẹ̀ Jésù sọ wípé òun tún rán ẹnìkan wá, ẹ̀ wòlíì yẹn ló dé akẹ́yìndé gbẹ̀gbọ́n láì. Jésù ò sọ̀rọ̀ nípa wòlíì, kò sọ̀rọ̀ nípa prophet. Jesus was talking about the need for the Holy Spirit. Ó mọ̀ wípé ó ní John 6:63 sọ wípé ẹ̀mí ní sọ ní di ààyè. Ọ̀rọ̀ Jésù ni, Jésù ló sọ bẹ́ẹ̀. Ẹ̀mí, that's the only thing that can give you life. Ó ní ara yóò ní èrè kan. Your flesh will only lead you to destruction. Ẹ rí i pé ara yóò, ara àtẹ̀mí wọ́n takora wọn, ọ̀tá ní ẹ́. Oh my God! Ṣùgbọ́n Ọlọ́run mọ bí ó ṣe tọ́jú ẹ̀mí sínú ara fún ìgbà díẹ̀, torí ní ọjọ́ tí ikú bá dé, ìyapa yóò wà láàárín ẹ̀mí àti ara. Ǹjẹ́ ẹ jẹ́ o mọ̀ bẹ́ẹ̀? Bàbá àti màmá tó ń wò mí lọ́wọ́, ǹjẹ́ o tiẹ̀ mọ̀ wípé ọjọ́ ń bọ̀ tí ìyapa yóò dé bá ẹ̀mí rẹ àti ara rẹ? Àwọn méjèèjì ń jùmọ̀ gbé papọ̀ báyìí o bí ọ̀tá, torí n tí ara ń fẹ́ lòdì sí n tí ẹ̀mí ń fẹ́, n tí ẹ̀mí ń béèrè fún ń tako ti ara. Àwọn méjèèjì wọ́n jùmọ̀ wà papọ̀, ṣùgbọ́n wọn ò jọ rẹ́. Èrèdí nìyẹn nígbà tí ẹ̀mí rẹ bá ń gbìyànjú láti gba àwẹ̀ ẹ̀ tó rò pé o fẹ́ please Ọlọ́run, I want to fast today. Mo tiẹ̀ fẹ́ lọ bí ọjọ́ bíi 7 ni mo fẹ́ fi gbàdúrà, mo fẹ́ dàgbà sókè nínú ẹ̀mí. I want to grow my spirit. Bí ìwọ bá ṣe ń sọ pé òun gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ ni ẹran ara rẹ yóò mọ wí fún ọ pé ǹjẹ́ o jẹ́ mọ̀ pé o ti ń fìyà jẹ mí? Oúnjẹ ló tọ́ sí mi báyìí láti jẹ o, and you are denying me my food, you are not giving me my food. Whereas bí o bá ṣe ń gbà àwẹ̀ yẹn, you begin to grow in the spirit, and inú ẹ̀mí rẹ yóò máa yọ̀ sí Ọlọ́run, and you will now see the closeness between you and your God, and certain things will be revealing to you. Ó wá máa rí ìran ìjìnlẹ̀, ó máa rí ìran ẹ̀mí, ó máa rí ìran ọ̀run. Inú Ọlọ́run á máa dùn sí ẹ, inú wọn pẹ̀lú á máa dùn sí Ọlọ́run rẹ. Òun yóò máa jẹ́ Ọlọ́run rẹ, wọ́n yóò sì máa jẹ́ ènìyàn rẹ. But at that moment, ẹran ara òun ló ń forí ko, òun ló ń jìyà ẹ̀. The flesh will be the one suffering. Your flesh, ó máa jìyà, ṣùgbọ́n ẹ̀mí yóò máa dàgbàsókè, yóò sì máa dunnú. Inú ara ò lè dùn, yóò máa béèrè fún oúnjẹ, ẹ̀fọ́rí yóò dé, ibà ó dé, ó rí i pé ó bẹ̀rẹ̀ sí ní rù, ara òun ò ní ṣe dáadáa, torí wípé ẹ̀mí ló ń ṣàmúlò lọ́wọ́. Ṣùgbọ́n tó bá wá jẹ́ nìkan tí ò bìkítà nípa ẹ̀mí rẹ, púpurú láàárọ̀ ó jẹ́ ẹ̀bà ní lọ́sàn-án, ìrẹsì lọ́wọ́ alẹ́, tọ́kì rèé ló sáà ń jẹ tó ń mu, inú ara rẹ yóò máa dùn. Ẹlẹ́rìn dòdò nìyí ó sáà ń mu, oúnjẹ òun mu, kírímù tó dáa rèé òun fi ń ra bọ́dì ẹ dáadáa, aṣọ tó dára ó wọ̀ sọ́run, òun yóò máa sọ fún ọ pé rárá o, léèsì ni mo fẹ́ wọ̀ lónìí o. And the moment you are giving it to the flesh tó ń ṣe, because ó ń dá àwọn ìbéèrè rẹ̀, Ò ń ṣe ìfẹ́ rẹ̀, inú ẹ̀mí yóò wá máa bàjẹ́, because ẹ̀mí yóò máa sọ fún ẹ pé àkókò tó yẹ kó gbà àwẹ̀ rèé, olóògbà. Now the spirit will not be the one suffering. Nígbà tí ara bá ń gbádùn, ẹ̀mí ń jìyà. It is vice versa. Nígbà tí o bá ń tọ́jú ìtọ́jú ẹ̀mí ni wípé ó gba àwẹ̀, ó ń gbàdúrà, ó ń ka Bíbélì rẹ. Oúnjẹ tí ẹ̀mí ń jẹ nìyẹn o. Ẹ̀mí kì í jẹ ìrẹsì, kì í jẹ ẹ̀wà, kì í jẹ oúnjẹ tí ara ń jẹ. Nígbà tó bá fẹ́ dàgbàsókè nínú ẹ̀mí, ó ní wípé láàárọ̀ ó gbé Bíbélì rẹ, ó kà á, lọ́sàn-án ó kà á, lálẹ́ ó kà á. Má ṣì mí gbọ́ o, mi ò ní o ó wà títí pé o ò ní jẹun o, but èmi ń ṣàlàyé àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ lákòókò tí o bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run. You are growing your spirit. Ṣùgbọ́n tí o bá ń jẹun tó ń jẹ òkèlè, you are only growing your physical body. It is good for you medically. It is good for the sake of physical growth. It is good for your mental for your health. Ṣùgbọ́n gbogbo wọn ni kò ní í ṣe fún ti ẹ̀mí. Òun ni a ṣe sọ wípé ẹ̀mí ní sọ ní di ààyè o, ara ò ní èrè kan. Bóyá àtọ́jú ara ẹ̀, bóyá àtọ́jú ẹ̀, bóyá a jẹun àbá àjẹun, bóyá a gbààwẹ̀ àbá àgbààwẹ̀, bóyá a gbàdúrà àbá àgbàdúrà, bóyá a gbégbé ayé ìwà mímọ́ àbá àgbégbé ayé ìwà mímọ́, bóyá a jẹ́ ti Jésù àbí òòṣà la dojúkọ, bóyá ìwọ gbàgbọ́ nínú olùgbàlà yìí àbó gbàgbọ́, ohunkóhun èyíkéyìí tó léwu kó ṣẹlẹ̀, ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ wípé àáfààyè sílẹ̀. Ìyẹn dájú. Ọjọ́ kan ń bọ̀ tí ara náà yóò padà dòkú. Bóyá o tọ́jú ara rẹ àbó ò tọ́jú ẹ̀, bóyá olóògùn kan tí wọ́n tiẹ̀ ń lò lójoojúmọ́, bí àṣàgbàdéwé ni wọ́n ń lò, bóyá ìwọ kan tiẹ̀ o ti lọ mọ́dàrí kan ló lò ní, àbó ti lọ fẹ̀mí rẹ kọ́ síbì kan, wọ́n ti ní kinní kan ni o, pé kó bẹ́ẹ̀ yóò kú ni o, kélé yóò mọ ohunkóhun tó léwu kó o ṣe, ọjọ́ ń bọ̀ tí ìpínyà yóò dé bá ara àtẹ̀mí rẹ. Now, bí ìpínyà bá wá dé, erùpẹ̀ yóò padà sí ipò erùpẹ̀. Ẹ já lọ sínú ìwé Genesis orí 1 tí ó sọ fún wa lẹ́ẹ̀kan, Genesis orí 2 ẹsẹ̀ 7 tó sọ fún wa lẹ́ẹ̀kan pé erùpẹ̀ pé ó sì mí èémí ìyè sí imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Ẹ wá jẹ́ ká lọ sínú ìwé Genesis ọ̀hún bákan náà, orí 3 ẹsẹ̀ 19, kí a wo ibi tí ènìyàn ibi tí ara ń padà lọ. Genesis chapter 3 verse 19. Ó wá ní nínú òógùn rẹ ni ìwọ ó máa jẹun títí ìwọ ó fi padà sí ilẹ̀, nítorí inú rẹ̀ ni a ti mú ọ wá, erùpẹ̀ sáà ní ìwọ, ìwọ sì padà di erùpẹ̀. Ibi tí end body ń lọ nìyẹn o. Ọmọbìnrin apọ́nbépo rẹ, ọkùnrin apọ́nbépo rẹ ni maintenance kan tá a ṣe ń lò léléyìí, kò gbọ́dọ̀ sí sport kankan lára mi, bó ṣe yẹ kí n ríre, cream bíi mẹ́jọ ni mò ń lò kí gbogbo ẹ̀ kó lè dán, kó lè jọ̀lọ̀, kí gbogbo ẹ̀ kó lè wà ókè. Irun orí mi, ó mọye tó ń tà báyìí ni, Brazilian hair ní 50,000 ní, mo gbọ́dọ̀ gbé sórí. Àwọn èékánná ìgbàlódé, láì ṣajá, láì ṣe kìnìún, láì ṣe ológbò, iye báyìí ni wọ́n ń tà, mo gbọ́dọ̀ tó sọ́wọ́ mi dáadáa. Ibi tí òpin rẹ̀ yóò dé bá láti kà sí ọ létí o. Ìwé Genesis orí 3 ẹsẹ̀ 19, erùpẹ̀ sáà ní ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀. Ọjọ́ ń bọ̀ tí ìyapa yóò wà láàrin ẹ̀mí àti ara. À ń sọ̀rọ̀ lórí èrèdí tí a ṣe nílò ẹ̀mí mímọ́, torí ẹ̀mí ní sọ ní di ààyè o, ara ò ní èrè kan. It is that Holy Spirit that will quicken your spirit nígbà tí ìyapa bá dé láàrin ìwọ àti ara. Sista Rebecca, àbúrò pé ìwọ tó dúró nìna ń pè ní Rebecca, o ò mọ̀ pé ọkùnrin inú nì, ẹ̀mí tí ń bẹ nínú rẹ gan ni ó ń jẹ́ Rebecca. Lọ́jọ́ tí ìpínyà bá wá dé bá ẹni tó ń jẹ́ Rebecca àti àgọ́ ara tó ń tọ́jú dáadáa yẹn, tó jẹ́ pé ìyẹn gan ló focus lé lórí, tó ò focus lé ẹni tí inú tí ẹ̀mí tó yẹ kó fi ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè bọ́, tó yẹ kó gbà láàyè kí o sọ di ààyè kó wọn mọ́ bá a dòkú.
Àbó mọ̀ wípé bí ẹ̀mí òun bá ti lọ nípìn nínú tí wọ́n ń pè ní ikú kejì, ọ̀run àpáàdì ló ń jẹ́ bẹ́ẹ̀. And the only thing tó lè má jẹ́ kó o nípìn níbẹ̀, òun náà ni kí o ní ẹ̀mí ti Kristi tí à ń pè ní ẹ̀mí mímọ́. Òun náà ní ẹ̀mí òtítọ́ tí ó máa tọ́ ọ sọ́nà bí a ti ń rìn rèé o, ohun tó yẹ kó ṣe rèé o. Àwọn ká tiẹ̀ mọ̀ pé ní òun ló fòfó, òun ni ó máa ṣòfófó fún ọ. Bí ó máa sọ ibi tí Sàtánì fẹ́ gbà nílé yìí o, wàá ti gẹ̀ tiẹ̀, ọ̀nà tó fẹ́ gbà mú ọ lélẹ́yìí o, ibi tẹ́ṣẹ̀ ti fẹ́ rápálá wọlé lélẹ́yìí o, ọ̀nà tó fẹ́ gbà nìyí o. Ẹ̀mí mímọ́ ni ó máa ṣòfófó rẹ̀. Bó o bá wá ní kọ́ ta wá lókù tó fẹ́ sọ fún ọ? Bíbélì sọ pé àdúgbò ó sọ pé òun ò ní fi wá sílẹ̀ sínú òkùnkùn títí ọjọ́ náà yóò fi dé. The only reason tó o ṣe lè wà nínú òkùnkùn, òun náà ni ẹ̀mí mímọ́ ni tí ń tan ìmọ́lẹ̀. Jésù pè é ní ó ní ẹ̀mí òtítọ́, the spirit of truth. Òun nìkan ló lè ràn án lọ́wọ́. Mo wá kọjá lọ sí orí kejì ṣe àpọ́stélì ní ìsinyìí. Nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbìkan. Lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹsẹ̀ kẹta, ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Mo ti kà á lórí ẹsẹ̀ kẹrin. Ẹ má gbàgbé ìwé ìṣe àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8. Mo pín sí abala mẹ́ta ń bẹ̀, ọ̀rọ̀ kan ni mo ní mẹ́ta nínú ọ̀kan. Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára o nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí. Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára. Àkọ́kọ́ tẹ gbọ́dọ̀ dìmú nìyẹn. Òun mo sì ti ṣàlàyé rẹ̀ lẹ́ẹ̀kan pé erùpẹ̀ ò lágbára ọ̀hún tìgbà tí Ọlọ́run mí èémí ìyè sí ló tó di alágbára, ló tó lè dìde, ló tó lè perform. Torí náà, before kó tó lè function in your Christianity, before kó tó lè function gẹ́gẹ́ bí onígbàgbọ́, kì í kàn ṣe pé mo jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà nìkan ibẹ̀ ló parí sí. Rárá, kò parí síbẹ̀, torí pé Jésù fúnra ara rẹ̀ ti ṣe ìlérí ẹ̀mí rẹ̀, ẹ̀mí òtìkára rẹ̀, ẹ̀mí mímọ́ Ọlọ́run. Èmi ó sì rán olùtùnú sí yín. Bí ẹ bá wá ka ẹsẹ̀ òun nìdéwájú sí, ó ní ẹnikẹ́ni tí kò bá ní ẹ̀mí Kristi, òun kò sí lára àwọn tirẹ̀. Àyànfẹ́, agbára tó nílò gẹ́gẹ́ bí onígbàgbọ́ òun ni ẹ̀mí mímọ́. The only thing that can empower you is the Holy Spirit. Tó bá wá ń sọ wípé o nílò agbára tó ò lẹ́mìí mímọ́, á jẹ́ pé nǹkan míì ló kù tó ń béèrè o. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ gbẹrù dórí, mo fẹ́ ṣẹ́gun nírìn àjò, mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ òun ní máa ń fúnni ní agbára. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. That is the only thing that can empower you. Ó wá ní nígbà náà, it is when you are empowered, ìgbà náà ló tó fit láti lọ witness, láti jẹ́rìí, láti ṣe ẹlẹ́rìí Jésù. If you don't have the power of the Lord Jesus Christ on the inside of you, you cannot witness Jesus. You cannot talk about him. The darkness will try to silence you, and if they tó bá tún wá rí wípé agbára yẹn ò sí nínú rẹ, they will just silence you. You won't be able to deliver. You won't be able to witness Christ. But when you are empowered, when the Spirit of God is there in your life, they can't come near you. Ẹ̀yin ó gba, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára. Look at that word, ṣùgbọ́n. Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, nígbà náà lẹ wá ṣe ẹlẹ́rìí mi o. Then you be able to preach the gospel, you be able to propagate the gospel, then you be able to witness the Lord Jesus Christ, then you be able to conquer battles. Ah, a jẹ́ pé àwọn ìkálẹ̀ rẹ̀ wọ́n dáná, àwọn ẹ̀mí òkùnkùn yẹn ti ń bá wọn. Ẹni bá lóun ó fọwọ́ kan ẹ ti mọ̀ iná gan ò mójú ẹni ó dá tá ń jẹ́ dáná kalẹ̀ kó tọwọ́ bọ̀. You need the power of the Holy Ghost. Ẹlẹ́ẹ̀kejì tẹ gbọ́dọ̀ mọ̀ òun ni wípé it is the Spirit of God that gives boldness.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ní máa fúnni ní ìgboyà. Ewu tó ṣẹlẹ̀ sí Pétérù ní ìwé Ìṣe Àpọ́sítélì orí 2 tí mò ń kà lọ́wọ́ yìí, mo ń kájá lọ sí ẹsẹ̀ 5 ẹ̀. Ó ní àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì ń gbé Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú nítorí tí olúkúlùkù gbọ́ wọn tí ń sọ̀rọ̀ ní èdè rẹ̀. A sì ṣe gbogbo wọn, ẹnu sì yà wọ́n, wọ́n wá fífún ara wọn pé, wò ó, ará Gálílì kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ wọ̀nyí ṣe? Yé àti ṣe tí àwa fi ń gbọ́ olúkúlùkù ní èdè wa nínú èyí tí a bí wa? Àwọn ará Páṣíà àti Mídíà àti Élámù àti àwọn tí ń gbé Mesopotamia, Judea àti Cappadocia, Pọ́ńtù àti Asia, títí dé ó ní Phrygia àti Pamphylia, Íjíbítì àti ẹ̀kún Libya ní Kírénì àti àwọn àtìpó Róòmù, àwọn Júù àti àwọn aláwọ̀ṣe Júù. Ẹsẹ̀ 11, ó ní àwọn ará Krétì àti Arábíà, àwa gbọ́ wọn sọ̀rọ̀ iṣẹ́ ìyanu ńlá Ọlọ́run ní èdè wa. A sì ṣe gbogbo wọn, wọ́n sì ó ní, oh my God, a sì ṣe gbogbo wọn. You know, when you begin to perform, when you have the Spirit of God, you begin to do great exploit. Àwọn iṣẹ́, àwọn ìyanu kan máa tọwọ́ rẹ jáde. Ó máa ṣe àwọn nǹkan kan tí a yóò máa ṣe àwọn ènìyàn pé bóun ló ṣe ń ṣe. It is through the power of the Holy Spirit. Ẹ̀mí ní sọ ní di ààyè, ara ò ní èrè kan, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín. Àwọn nǹkan tó ò lè ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, by the time the Spirit of God bá dé, tí ẹ̀mí mọ́ bá dé, arú ẹ lágbára, torí kì í ṣe ìwọ mọ́ bí kò ṣe ẹ̀mí Mímọ́ Ọlọ́run, bí kò ṣe ẹ̀mí Kristi tí ń gbénú rẹ. Àwọn ará Gálílì wá ń fèdè fọ̀ lédè Mesopotamia, lédè Arabia, lédè àwọn ará Krétè, àwọn aláwọ̀ ṣe Júù. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní onírúurú èdè táwọn èèyàn gbọ́. Wọ́n wá ń gbọ́ èdè ìlú wọn. Èdè ìlú wa náà fi ń sọ̀rọ̀, wọn kì í sì ṣọmọ ìlú wa. Wọ́n ń fi iṣẹ́ àmì ìyanu Ọlọ́run, wọ́n ń fi hàn, wọ́n ń fi ògo hàn fún Ọlọ́run. The need for the Holy Spirit. Èrèdí tó ṣe nílò ẹ̀mí mímọ́ nìyẹn o, because that spirit will empower you to do things that you cannot do. Ohun tó ò lè ṣe, ohun tágbára rẹ ò gbé, típá rẹ ò gbé, tí ipá ènìyàn ò gbé, tí physical strength yóò ràn. That's what the Spirit of God. When you possess this power, when you have it, when you have the Spirit of God on the inside of you, ó rí pé àwọn àdúrà kan wà tó mọ̀ gbà ojú oorun ni. When you are asleep, your spirit within you á máa gbà because ó ti wà empowered. Oh my God, you begin to speak in tongue lójú oorun, you don't even know. Àwọn tó bá wà pẹ̀lú rẹ, tó bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ ni wọ́n á máa sọ fún ẹ láàárọ̀ ọjọ́ kejì, "Sà, ò jẹ́ àsùnmọ́jú, you were just speaking in tongue." Ẹ kàn gbàdúrà kíkankíkan lóru and you already flesh ẹ ti sùn torí oorun la dá body rẹ ìfún, ó kàn sùn kùlà ni, but the spirit within you, òun á máa gbàdúrà. You know that spirit will be groaning. Àwọn tó bá wà láyìíká tó ní lára tó dùn sọ́wọ́ pé ẹ jẹ́ àsùnmọ́jú, your spirit is, you are praying and I don't know, mi ò mọ̀gbà tí mo ń gbàdúrà. You don't know because you are asleep, but ẹ̀mí mímọ́ tí ó ní agbára nínú rẹ ló ń ṣiṣẹ́. Ó ní àwa kò mọ bí a ti ń gbàdúrà, ṣùgbọ́n ẹ̀mí Mímọ́ Ọlọ́run máa ń gbàdúrà fún wa. The need for the Holy Spirit. You begin to speak in tongue, even that language tó o kọ́, èdè tí wọn kì í fi kọ́ ni, kì í ṣe pé tíṣà rẹ ló kọ́ àbí pásọ̀ rẹ ló kọ́ sẹ́ni rárá, kì í ṣe léyìí tí wọ́n ń kọ́ ni, kì í ṣe léyìí tí wọ́n fi ẹyín gbà, kì í ṣe léyìí tí ẹ lọ sọ pé rárá, ẹyẹ omi ààbò nǹkan kan sínú omi fún yín rárá. Ẹ̀là ahọ́n máa ń sọ̀kalẹ̀ bí ọjọ́ Pentecost ní yàrá òkè. You know, when the power of God overwhelm your life, tó bá dé, ẹ̀mí mímọ́ bó bá dé, òun ni yóò kọ́ ẹ lédè ọ̀run, òun ni yóò kọ́ ọ ní èdè tuntun. He will teach you how to speak in tongue, not pé eléyìí tí ẹnìkan kọ́ ni rárá, kì í ṣe eléyìí tí à ń emulate ènìyàn kan àbí tá à ń kọ́ lábẹ́ ní, torí olùkọ́ni àgbà ni, olùkọ́ni láti ọ̀run wá, kì í ṣe olùkọ́ ayé. Àyànfẹ́, the need for the Holy Spirit. Ó ṣeé ṣe ká má parí ọ̀rọ̀ yìí lónìí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a lè kọjá lọ sínú ìwé Róòmù orí 8, a lè ṣàlàyé ẹ̀ dáadáa, ntí ẹ̀mí mọ́ Ọlọ́run ìwúlò fún, èrèdí tí a ṣe nílò rẹ̀. Àti làákalẹ̀ wípé nígbà náà látò gba, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára. That's the ultimate goal. The goal is just two. It is for you to receive power and to witness. That's the major purpose. There are just two purpose: power and witness. Ẹ di alágbára, ẹ sì ṣe ẹlẹ́rìí. Ohun tí ènìyàn ò bá ní kì í lè jẹ́rìí ẹ̀.
That's why it's so difficult for people to preach Christ, because they themselves, they have not encountered Christ. Torí wọn ò tí ì ṣe alábàápàdé Jésù. Ta ni Jésù ń ṣe? Nígbà tí Paul apostoli pàdé ẹ̀ lójú ọ̀nà Damascus, lóye tó yé wọ́n ń wàásù Jésù létí ẹ̀, kò fẹ́ gbọ́. Ọ̀daràn pọ́nbélé ni, alágídí ọkàn ni, kò tí ẹ̀ fẹ́ gbọ́. Àwọn olóúnjẹ Kìrìsìtẹ́nì, ìpakúpa nípa wọn lójú ọ̀nà dànù. Ṣùgbọ́n lọ́jọ́ tó pàdé Jésù tìkára ẹ̀ lójú ọ̀nà Damascus, Jésù tó ti kú, tó jíǹde, tó ti gòkè rí ọ̀run, ó fi ara hàn Paul nígbà tó sì ń jẹ́ Sọ́ọ̀lù lójú ọ̀nà Damascus, ojú ẹ̀ fọ́. Èrèdí nìyẹn tí ọkàn rẹ̀ fi gbọgbẹ́, tó fi gbóná sí ìrere. Èrèdí nìyẹn tẹ́ fi rí wípé òun ni ìpísítúlì rẹ̀ pọ̀ jù nínú Bíbélì. Òun gan ló wàásù ìrere Jésù jù, torí pé ó ní personal encounter. Ẹ̀mí Mímọ́ sì balẹ̀. Ìgbà tí agbára dé lójú ọ̀nà Damascus, nígbà tí a kọlù, tí ó rí Jésù, nígbà tó lẹ́sperience, tó ní ìrírí tá ń pè ní ìgbàlá ọkàn, ìgbà náà agbára dé fún. Kò bìkítà, kò tijú ẹnikẹ́ni mọ́ láti lè jẹ́rìí Jésù. Bí ò bá ní agbára ẹ̀mí mímọ́, kò ní lè jẹ́rìí Jésù. The very first thing you need to possess is the power of Holy Ghost, the need for the Holy Spirit. Bí o bá ti gbàdúrà dójú àmì yẹn, kẹ́mi mọ́ bàlẹ́ ọkọ ní lẹ́kùnrẹ́rẹ́ lójúlówó, you won't be able to witness Christ. Ẹ̀mí mọ́ tí àwa ń sọ̀rọ̀ nípa rẹ̀ kì í ṣe eléyìí tí ẹnìkan ń fún ni o, kì í ṣe eléyìí tí wòlíì ń fún ni o. Wòlíì kọ́ ni ó fún ọ lẹ́mìí mímọ́ o, olùṣọ́ àgùntàn kọ́ ni ó fún ọ o, kì í ṣe pé ẹ̀kọ́ kan nípa rẹ̀ ni o, àdúrà náà ni o, àti kíkà ọ̀rọ̀ Ọlọ́run, gbígbàgbọ́ nínú Kristi Jésù, kíkà ọ̀rọ̀ rẹ̀, gbígbàdúrà kíkan fún un. Shall be well with you in the name of Jesus. Àyànfẹ́, ẹ nílò ẹ̀mí mímọ́ yìí. Èyí tí à ń pè tí mo sọ, ẹ̀yin ò gbàgbára yìí, ohun mi náà ni agbára yìí náà ni boldness tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn. Ẹ wà ẹ ní ìgboyà. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sí Pétérù, ẹ wo ìwàásù Pétérù lọ́jọ́ náà. Mo kọjá lọ sí ẹsẹ̀ 14 nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 8. Ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 yòókù, ó gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn gbangba pé, ẹ̀yin ènìyàn Jùdíà àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yìí kí ó yé eyín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi, nítorí àwọn wọ̀nyí kò mutí yó, bẹ́ẹ̀ ni bí ẹ̀yin ti fi wé pé wákàtí kẹta ọjọ́ sáà ní èyí, a ò mutí o. Ó wá ń ṣàlàyé, ẹ sáà rí pé wákàtí kẹta ọjọ́ la wà yìí, àwọn àtẹ̀mí àtàwọn ẹnìkejì mi tá à ń fèdè fọ́, a mutí yó. Kì í ṣe ìfèdèfọ́ ọtí, kì í ṣe ti bíà tọ́wọ́n ká ti mutí yó, wá ti mú ògógóró yóò ra ìwà máa sọ̀sọ́kùsọ̀ rárá o. Àwọn eléyìí ò mutí yó o. Pétérù kan náà, lọ́jọ́ tí a mú Jésù Olúwa, tí ọmọ kékeré challenge pé ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rèé, tó sọ pé rárá o, èmi kọ́, mi ò mọ̀ rí. Pétérù kan náà tí ọmọbìnrin kan sọ pé ah, ó dàbí ẹni pé kan nínú àwọn ọmọ ẹ̀yìn Kristi ọ̀hún rèé, kan nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù, tó tún sẹ́ Jésù pé rárá, àní n ò mọ̀ rí. Tó dìgbà kẹta, tó bẹ̀rẹ̀ sí ní gbéra rẹ̀ ṣépè torí ẹ̀rù, torí pé kò tí ì lẹ́mìí mímọ́ ni o. Tá ń fẹ́ kú, àlọ́ mọ Jésù rí? Rárá o. Tó ń bá mọ Jésù rí, kí nǹkan báyìí yóò ṣe, kí nǹkan báyìí ṣe. Bíbélì sọ pé ó bẹ̀rẹ̀ sí ní gbéra rẹ̀ gégùn, ó bẹ̀rẹ̀ sí ní gbéra rẹ̀ ṣépè. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì míì tí ò tí ì ṣojúlówó Kìrìsìtẹ́nì, ẹni tí ò tí ì lẹ́mìí mọ́ Ọlọ́run, bí ó bá délẹ̀, ó máa dìná Jésù. Gbogbo ayé bá dé, aládùúgbò òràn ọmọ òdílé bàbá Yẹ̀mí wò. Irú wọn lẹ́ẹ̀rí lẹ́yìn tó bá gbàdúrà tán, bí sọjí bá parí tán, wọ́n sì tún padà lọ bá bàbá yẹn tó máa bá wọn fi yẹ̀pẹ̀ wò ó, wọ́n á tún máa tẹ ìpẹ̀ fún wọn. Wọ́n ló lárùn ọpọlọ, àṣewèrè gidi ni ẹni tó ń pe Jésù Jésù tó tún yálé aláwo, ó lárùn ọpọlọ. Àyànfẹ́, ìgboyà dé bá Pétérù, ẹni tí ó jẹ́ wípé ẹ̀rù ń bà tẹ́lẹ̀, ẹni tí ó wà reckon with Jesus tẹ́lẹ̀, ẹni tí ó lè sọ, tí ó ní ìgboyà. Ṣùgbọ́n lọ́jọ́ tí ẹ̀mí mọ́ bà lé wọn ní yàrá òkè, ìgboyà dé. Ìgbélé sọ wípé ó bẹ̀rẹ̀ sí ní wàásù. Ẹ lọ́ọ́ rẹ́ka ìwé Ìṣe Àpọ́sítélì orí 2, ẹ̀ka láti ìbẹ̀rẹ̀ dé òpin. Lọ́jọ́ náà ni a ti ọwọ́ Pétérù jèrè ọkàn tó ń tó bí 3,000, 3,000 souls. Ẹ̀mí mímọ́ máa ń fúnni ní ìgboyà, ẹ̀mí mímọ́ ń fúnni ní agbára. Nígbà tí agbára bà lé, ẹ wá rí pé àsọtẹ́lẹ̀ Jésù wá ṣẹ nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8.
Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem. Bẹ̀rẹ̀ láti Jerusalem tí mo ṣe ẹlẹ́rìí lọ títí dé gbogbo ilẹ̀ Judea, dé Samaria àti títí dé òpin ilẹ̀ ayé, ẹ ó máa ṣe ẹlẹ́rìí mi. So, but ye shall receive power after the Holy Ghost is come upon you, and ye shall be witness unto me both in Jerusalem and in all Judea and in Samaria and unto the uttermost part of the earth. Nígbà tí agbára wá dé, tí ẹ̀mí mọ́ dé tó bà ní Pétérù, nígbà náà ló tó lè jẹ́rìí Jésù. Kò tiẹ̀ wá nílò kan béèrè lọ́wọ́ rẹ̀ mọ́ pé ṣé o mọ Jésù rí, bí ìgbà àtijọ́ tán béèrè lọ́wọ́ pé ó dàbí ẹni pé kan nínú wọn rèé tó sẹ́ tó ní ara òun ò mọ̀. When the power come upon you, you be bold. It is then you become a bold Christian. Nígbà náà ni bí ìjì kan bá ń jà tí ò ní dẹ́rù bà ọ́, ó ti mọ̀ pé àkókò ìjì leléyìí, ó fẹ́rẹ̀ dáná. Ṣebí Jésù ló máa ń bá ìjì wí, Jésù wá bá ìjì eléyìí wí. Nígbà náà ni àìrọ́mọ bí ò ní dẹ́rù bà ọ́, ó kàn mọ̀ pé ó wà fúngbà díẹ̀ ni. Bákòókò bá tó, ṣèbí Ọlọ́run náà ló fún Sarah lọ́mọ nígbà ọjọ́ rẹ̀ tó náà. Ẹni tó ti darúgbó, tó tiẹ̀ ti ọ̀rọ̀ tiẹ̀ ti kọjá menopause, ó ti di menostop, ṣùgbọ́n Ọlọ́run sì dá sí. Ó máa rí wípé gbogbo nǹkan tó léwu kó dojúkọ èyíkéyìí kó o ò ní lè pín yẹ̀kẹ́, o ò ní lè yírí ẹ, o ò ní ṣubú, o ò ní tasẹ̀ àgẹ̀rẹ̀, ó dùn ó lójú ọ̀nà. Ẹ̀mí mímọ́ ní máa ń múni dúró. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹnubáforí títí dídópìlà ó gbàlà. Ẹ̀mí mímọ́ ní ranni lọ́wọ́ débẹ̀ o. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a kọjá lọ sínú ìwé Róòmù, ìpísúlì Paul àpọ́sù sáwọn ará Róòmù orí 8. A ó kà á dáadáa láti sọ̀rọ̀ síwájú nípa ẹ̀mí mímọ́, the need for the Holy Spirit, èrèdí tó ṣe nílò rẹ̀ tó ló ṣe pàtàkì fún ọ. Àláfíà ní fún ọkàn rẹ àyànfẹ́, àláfíà Kristi Jésù kó máa bá ọ gbé o. Mo gbàdúrà fún gbogbo àwọn ènìyàn tó gbọ́ mi lọ́sàn-án tòní, ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà pẹ̀lú yín. Bí ìwọ náà bá ṣetán láti di ọmọ Ọlọ́run ọ̀gá ògo, bí ìwọ náà bá ṣetán láti gba Jésù lólúwa àtolùgbàlà rẹ, kí ìwọ náà kí o lè nípín nínú ẹ̀mí mímọ́ tí ń fún ni lágbára, ẹ̀mí mímọ́ tí ń gbé ní ró. Wí àwọn gbólóhùn tẹ̀lé mi wípé: Jésù Olúwa, mo gbàgbọ́ pé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Mo gbà pé nítorí mi ló ṣe kú lórí igi àgbélébù tó sì jíǹde lọ́jọ́ kẹta. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbà mí nínú ìwà wèrè mi gbogbo, kọrúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo, mú mi dé ìjọba Ọlọ́run. Fún mi ní ẹ̀mí mímọ́ rẹ̀, jẹ́ kó ràn mí lọ́wọ́ títí dé òpin, ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bí o bá dádúrà yẹn gbà, mú kí ẹ kú oríire o, nítorí wípé Jésù ní ń gbàlà, Jésù ní wòsàn, òun nìkan ló lè gbà ọ́. Wòlíì rẹ ò lè gbà ọ́, pásítọ̀ rẹ ò lè gbà ọ́, ànábì kan ò lè gbà ọ́, Jésù nìkan ló lè gbà ọ́. Ènìyàn bíi tiẹ̀ ò lè gbà ọ́. Èmi tó wà tí mo wà níwájú rẹ ń ò lè gbà ọ́, ń ò tiẹ̀ lè gbára mi. Kò sẹ́nì kankan tó lè gbà ọ́ ju Ọlọ́run tìkára rẹ̀, ẹni tí ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ lọ́run, tó wá sáyé àṣẹ yìí gẹ́gẹ́ bí ènìyàn, tó kú lórí igi àgbélébù, tó sì jíǹde lọ́jọ́ kẹta. Ọlọ́run nìkan ló lè ṣe ìlàjà láàárín òun àti ènìyàn. Ènìyàn kankan ò lè ṣe ìlàjà. Àlàáfíà Ọlọ́run kó máa bá ọ gbé o. Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú rẹ títí láé. Ǹjẹ́ omi rẹ ti wà pẹ̀lú rẹ? Jẹ́ n gbàdúrà fún ọ kí tó máa lọ lórí ètò fún ti tòní. Bàbá, ní orúkọ ńlá Jésù, Ọlọ́run onímájẹ̀mú o, arúgbó ọjọ́, ọba tárúgbó sọdọ̀lẹ, Ọlọ́run ìpè, Ọlọ́run májẹ̀mú àti agbára, Ọlọ́run àwọn bàbá bàbá ńlá tí ó ti sùn, àwọn ẹni mímọ́ tí ó ti sùn ṣùgbọ́n tí ìpè wọn ò sùn, tí ìpè wọn fọhùn síbẹ̀, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, Ọlọ́run Augustus Adéyẹmí Olúgbòde, Ọlọ́run Adé Àìná, Ọlọ́run Timothy Olúwọlé Ọbádáre, Ọlọ́run David Olúlànà Babájídé, Ọlọ́run Samsoni Àkàndí Ẹdẹ, Ọlọ́run Kúmúyìdà, níbo ni Ọlọ́run Adébóyè wà? Ọlọ́run àwọn ẹni wọ̀nyí tí ìpè wọn ń fọhùn, mo gbàdúrà fún àwọn ènìyàn wọ̀nyí. Gbogbo ẹ̀yin tí ẹ wà nínú ọgbẹ́ àìsàn, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ọgbẹ́ ahọ́n tí ó ń bá ayé yín fira, ẹ̀jẹ̀ Jésù rà yín padà. Gbogbo agbára tó ń béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ yín o, mo fi ẹ̀jẹ̀ Jésù rọ́pò fún yín báyìí lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó sọ̀rọ̀ fún yín. Gbogbo ogun tó ń béèrè fún ẹran tó lóun fẹ́ jẹran yẹn, mo fi ẹ̀jẹ̀ ẹran Jésù èyí tí a gbé kọ́ sórí igi àgbélébùú, mo fi dípò lórúkọ Jésù, kó sọ̀rọ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìgbèkùn ayé, agbára Ọlọ́run ọ̀gá ògo, ìmọ́lẹ̀ Ọlọ́run ọ̀gá ògo, àrá Ọlọ́run ọ̀gá ògo, ó tú yín sílẹ̀. Gbólóhùn náà wípé ẹ wí fún wọn pé Olúwa ní fi wọ́n ṣe. Bí a bá rẹ́nikẹ́ni tó béèrè yín, béèrè ohunkóhun bẹ́ẹ̀ lọ́wọ́ yín, torí náà ogun tó dè yín mọ́lẹ̀ ẹnì, gbólóhùn tí mo sọ sí náà ni wípé àwọn tẹ́ so mọ́lẹ̀ yìí bí ẹran yìí, Olúwa mà ní ẹ̀ fi ṣe. Onímọ̀jẹ̀mú o, lórúkọ Ọlọ́run Bàbá, orúkọ Ọlọ́run Ọmọ, lórúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ó yá, gba ìtúsílẹ̀.
Gbogbo ẹni tí ò rọ́mọ bí, ó yá gba ọmọ tiyín. Ìwọ tó ò ríṣẹ́, ó yá gba iṣẹ́ tiẹ̀ lórúkọ Jésù. Ìwọ tó ní ọjọ́ ayọ̀ sọ́nà, ọjọ́ ìgbéyàwó rẹ, ògo Ọlọ́run kò bú jáde níbẹ̀. Ìdíwọ́, ìdènà àkàkú òlójú ọ̀nà. Ẹ lọ máa fò fáyọ̀, ẹ lọ máa yin Ọlọ́run lógo. Ilé iṣẹ́ yìí kó máa dàgbà sí, kó máa gbèrú sí, kó máa pọ̀ sí. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní dàrú, ìdàrúdàpọ̀ ò ní wọbẹ̀. Ọlọ́run tó dá wa o, lórúkọ Jésù, ó yá dá sí. Àlàáfíà rẹ kó máa jọba, ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ̀gá. Paríparí rẹ̀, eré ìje wa láyé, lórúkọ Jésù, já parí ẹ̀ sí ìjọba ọ̀run ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa tolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bí ẹ̀yin bá ń ṣe ní onígbọ̀wọ́ láti ṣe fún wa lórí ètò yìí tàbí ìpolówó ọjà kan, ẹ pè àwọn nọ́mbà tó ń lọ lójú móhùnmáwòrán yín, ẹ jẹ́ kí àjọsọ. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a jọ mú ètò tòní wá, gbogbo ọlọ́wọ́ bọ́tìnì wa ní, àwọn ayàwòrán wa ní, títí dọ́dọ̀ àwọn lọ́gàlọ́gà lórí ìkànnì yìí, títí dọjọ́ 8 ìta tó mọ pàdé lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Orúkọ mi ò yí padà, Ajínrere Ben Olúwakínyẹyẹ náà mo tún ń dágbére fún yín wípé àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀ o. Bí Jésù kò bá tí ì dé, ọjọ́ 8 a ó tún máa pàdé. Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.